A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ayẹyẹ tí yóò tẹ̀lé ìròyìn lẹ́yìn tí a mọ̀ wípé ibi ìfọpo ìlú Port Harcourt ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni ó ti rọlẹ̀ tí ìrètí ọmọ orílẹ̀-èdè lórí èyí tí ń rọ̀ dìrọ̀dìrọ̀ lórí igi. Àbẹ̀wò akọ̀ròyìn sí ilé-iṣẹ́ yìí lánàá ọjọ́ Ẹtì ṣe àfihàn wípé kò sí iṣẹ́ rẹpẹtẹ níbẹ̀. Ìwọ̀nba òṣìṣẹ́ tí wọ́n bá níbẹ̀ ṣe àwáwí wípé àwọn ń ṣe àyẹ̀wò sí àwọn ẹ̀rọ lọ́wọ́ (calibration), èyí sì lè gbà wọ́n di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ibi ìfọpo Port Harcourt yìí ni ó ti kojú oríṣiríṣi ìdádúró láti bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n aláṣẹ iléeṣẹ́ NNPCL Mele Kyari ṣe ìfilọ́lẹ̀ ibi ìfọpo tuntun tí ó wà ní Area 5 Terminal ní ọjọ́ Ìṣẹ́gun, bí wọ́n ti ní 200 ọkọ̀ àjàgbé ló ń gbé epo níbẹ̀ lójúmọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé èyí kò fi gbogbo ara ṣe ìtẹ́wọ́gbà bí ìròyìn ṣe jábọ̀ wípé epo àtijọ́ ni wọ́n ń fi ọkọ̀ yìí gbé kúrò nínú ọgbà (storage tanks). Ṣùgbọ́n àbẹ̀wò sí ilé-iṣẹ́ yìí ṣe àfihàn wípé iṣẹ́ kankan ò lọ. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní òṣìṣẹ́ kan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ti ní epo àtijọ́ (dead stock) ni wọ́n fi ọkọ̀ gbé jáde. Ó ní kí wọ́n tó ti ibi ìfọpo yìí pa ráúráú láàárín ọdún 2015 sí 2016, àwọn ní dead stock tí ó ṣẹ́kù sínú àgbá. Lára rẹ̀ ni PMS, bẹtiró, DPK, kerosene àti ago tí a mọ̀ sí dísù. Àwọn ọjà yìí pọ̀ yanturu nínú àgbá. Níbi wọ́n ti ń ṣe àtúnṣe ibi ìfọpo ni wọ́n ti palẹ̀mọ́ wọn kúrò nínú àgbá. Lẹ́yìn ìpalẹ̀mọ́, wọ́n fẹ́ àtúnṣe àgbá kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í pọn epo mìíràn sí inúu rẹ̀. Òṣìṣẹ́ yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé ní gbogbo ibi ìfọpo lágbàáyé, ìmọ̀ ẹ̀rọ ni wọ́n fi ń yanjú ìgbésẹ̀ yìí (electronically not manually). Manually ni wọ́n ń gbìyànjú àti ṣe ní ibi ìfọpo Port Harcourt, ayé sì ti yí kọjá èyí. Òṣìṣẹ́ yìí tẹ̀síwájú, ó ní nígbà tí Kyari ṣe àbẹ̀wò ní ọjọ́ Ìṣẹ́gun, ọkọ̀ méje ni wọ́n gbáradì àti fi gbé epo, ṣùgbọ́n márùn-ún ni wọ́n gbọ́n epo sí. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú olùgbé kan ní Alọ́dẹ, ìjọba ìbílẹ̀ Eleme, ìpínlẹ̀ Rivers tí ó pe orúkọ ara rẹ̀ ní Osaro ni ó sọ wípé lẹ́yìn gbogbo ayẹyẹ tí wọ́n ṣe pẹ̀lú Mele Kyari, bí wọ́n ti ní ibi ìfọpo ìlú Port Harcourt ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ń gbé epo ní tòótọ́, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Inú ìwé ìròyìn ni wọ́n ti ń gbé epo yòókù àti lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Bẹ́ẹ̀ a gbọ́ wípé ilé ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ epo ṣe àbẹ̀wò sí ibi ìfọpo yìí ní Ọjọ́bọ̀, ṣùgbọ́n títí di àsìkò yìí ẹnikẹ́ni kò tíì gbọ́ àbájáde àbẹ̀wòo wọn. Gbogbo akitiyan láti kàn sí agbẹnusọ NNPC Olúfẹ́mi Ṣónẹ́yẹ ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìnjọ. Ṣùgbọ́n NNPC sẹ́ nígbà tí adarí Alesa Timothy Ngbere ṣe ẹ̀sùn wípé ibi ìfọpo Port Harcourt kò pèsè epo kankan. Ṣónẹ́yẹ ní Ngbere kò mọ ohun tí ó ń sọ, ó pe Ngbere ní òpè tí kò mọ bí wọ́n ti ń ṣiṣẹ́ ibi ìfọpo, kí ará ìlú má tẹ́tí gbọ́ ọ̀rọ̀ọ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ajìjàǹgbara fún ilẹ̀ Biafra Simon Ekpa tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú ní ilẹ̀ Finland lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwà dàlúrú ni a gbọ́ wípé yóò ṣe ayẹyẹ Kérésì rẹ̀ ní àhámọ́ nítorí àwọn aláṣẹ kò fi ààyè gba kí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀. Ọ̀gá láti National Bureau of Investigation Mikko Laaksonen ni ó ṣe àfihàn yìí fún akọ̀ròyìn nípasẹ̀ ímeèlì. Èyí ń wáyé bí àwọn alátìlẹ́yìn Ekpa ṣe kéde United States of Biafra níbi ìpàdé tí ó wáyé ní Finland lánàá ọjọ́ Ẹtì. Ọ̀sẹ̀ tí ó kọjá ní àwọn aláṣẹ Finland kéde wípé àwọn fi ọwọ́ọ ṣìkún òfin mú Ekpa pẹ̀lú àwọn afurasí mìíràn lórí ẹ̀sùn ìwà dàlúrú. Bákan náà ni wọ́n fi oṣù karùn-ún ọdún 2025 sí ìgbà tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò wáyé. Nígbà tí akọ̀ròyìn béèrè bóyá àǹfààní wà láti gba ìyọ̀ǹda Ekpa, Laaksonen ní ìgbésẹ̀ ẹ̀sùn ìwà ọ̀daràn kò fi ààyè gbà á. Ìgbésẹ̀ òfin wọn dá lórí àhámọ́ tàbí kí ó má ní àǹfààní àti dásẹ̀ wọ orílẹ̀-èdè mọ́ fún irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ni àwọn alátìlẹ́yìn Ekpa ti ṣe àfihàn fọ́nrán ìpàdé wọn tí ó wáyé ní Lahti, orílẹ̀-èdè Finland, níbi tí wọ́n ti kéde United States of Biafra (USB). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà.
CBN Ọláyẹmí Cardoso ti gba ọmọ orílẹ̀-èdè ní ìmọ̀ràn tako bí wọ́n ṣe ń jápa kúrò lórílẹ̀-èdè, bí ó ti fi dá wọn lójú wípé CBN ti ń ṣe ètò ọrọ̀-ajé níbi tí gbogbo ènìyàn pẹ̀lú okoòwò ti lè tayọ. Cardoso gba ìmọ̀ràn yìí níbi ìpàdé ọlọ́dọọdún 59th Annual Bankers' Dinner of the Chartered Institute of Bankers of Nigeria (CIBN) tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ó ní kì í ṣe ìgbésẹ̀ tó dára láti jápa lásìkò yìí fún ìdí méjì. Àkọ́kọ́ ni wípé ọ̀pọ̀ àwọn tí ó pinnu àti fi orílẹ̀-èdè sílẹ̀ ni wọ́n ń talé tọ̀nà, bẹ́ẹ̀ làwọn kan ti gọ sí ibì kan tí wọ́n ń retí àti ra ohun ìní wọn lọ́pọ̀ kí wọ́n lè rí i tà lọ́wọ̀n-gógó. Ìdí kejì ni wípé ó yẹ kí olúkúlùkù kópa láti jẹ́ ojútùú sí ìṣòro tó ń kojú ọrọ̀-ajé orílẹ̀-èdè. Àsìkò yìí ni ó sì dára jù láti jẹ́ olùkópa nínú àṣeyọrí orílẹ̀-èdè. Cardoso ṣàlàyé wípé àǹfààní pọ̀ lọ́jà lónìí, èyí sì dá òun lójú pẹ̀lú ìrírí rẹ̀ láti ẹ̀yìn wá. Ọ̀pọ̀ àwọn ará ilẹ̀ òkèèrè ni wọ́n mọ àǹfààní tó wà lórílẹ̀-èdè wa, èyí ṣe àfihàn láti bí oṣù 6 sẹ́yìn. Ó yẹ kí àwa tí a wà lórílẹ̀-èdè náà rí àǹfààní wọ̀nyí kí á sì ṣe àmúlò wọn fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Cardoso tí ó mọ ìṣòro tí àtúpalẹ̀ òfin ní lára ọmọ orílẹ̀-èdè ní ìgbésẹ̀ yìí wá láti fi gbógun ti ìṣòro òní kí ìrètí lè wà fún ọjọ́ ọ̀la pẹ̀lú èròńgbà àti ṣe àtúnṣe ọrọ̀-ajé níbi tí gbogbo ènìyàn yóò ti tayọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Pẹ̀lú wípé ó ṣì ku 30 oṣù kí Gómìnà Babájídé Sanwó-Olú parí sáà rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, iṣẹ́ òṣèlú ni ó ti ń lọ bí àwọn tó ní i lọ́kàn àti gba ipò rẹ̀ ṣe ti ń gbé ìgbésẹ̀. Lára àwọn tí wọ́n fi ojú sí ipò yìí la ti rí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) pẹ̀lú ọmọkùnrin Ààrẹ Bọ́lá Tinubu, Ṣèyí Tinubu. Agbẹnusọ lọ́wọ́lọ́wọ́ fún ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó, Honorable Mudashiru Obasa, gómìnà àná fún ìpínlẹ̀ Èkó Akínwùmí Àḿbọ̀dé àti Senator Tókunbọ̀ Abiru. Láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) la ti rí olùdíje du ipò gómìnà ọdún 2023 Abdulazeez Ọlájídé Adédìran Jandor àti akẹgbẹ́ rẹ̀ láti ẹgbẹ́ òṣèlú Labour, Gbadebo Rhodes-Vivour. Gbogbo wọn ni wọ́n ní lọ́kàn láti díje du ipò gómìnà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Olùdásílẹ̀ Foundation for Investigative Journalism (FIJ) Fisáyọ̀ Ṣóyọ̀ǹbọ̀ ti fèsì sí àhámọ́ tí iléeṣẹ́ ológun 6 Division fi sí lórí ẹ̀sùn wípé ó lọ́wọ́ nínú ìwà ìrúfin epo wíwà (illegal oil bunkering) lẹ́yìn tí ó gba ìyọ̀ǹda. Ìròyìn jábọ̀ wípé FIJ ké gbàjarè wípé iléeṣẹ́ ológun fi olùdásílẹ̀ rẹ̀ sí àhámọ́ ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Láti fèsì sí awuyewuye tó ń lọ ní iléeṣẹ́ ológun ṣe fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ nípasẹ̀ alukoro Lt. Colonel Danjuma Jonah lánàá wípé ọwọ́ tó akọ̀ròyìn yìí pẹ̀lú àwọn afurasí olè ajépo wà níbi wọ́n ti ń ṣiṣẹ́ láabi. Ṣùgbọ́n awuyewuye pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ ní iléeṣẹ́ ológun fi yọ̀ǹda Ṣóyọ̀ǹbọ̀ lálẹ́ àná. Nígbà tí ó ń fèsì, Ṣóyọ̀ǹbọ̀ nínú àtẹ̀jáde dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà fún bí wọ́n ṣe béèrè fún ìyọ̀ǹda rẹ̀. Ó ní òun ti di ẹni òmìnira báyìí nípasẹ̀ ìgbésẹ̀ orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ #FreeFisayoNow àti gbogbo àfihàn káàkiri iléeṣẹ́ ìròyìn. Gẹ́gẹ́ bí àlàyé Ṣóyọ̀ǹbọ̀, lẹ́yìn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un láàárín aago 2 òru Ọjọ́rú, gbogbo ìpele ẹ̀ka iléeṣẹ́ ológun ló gbédìí rẹ̀ raná títí di òru mọ́júmọ́ tí kò sì padà sínú sẹ́ẹ̀lì rẹ̀ títí di alẹ́ Ọjọ́rú kí wọ́n tó fi ìwé ẹ̀sùn rẹ̀ ránṣẹ́ sí ọ̀gá àgbà tí ìyẹn náà bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tirẹ̀ ní Ọjọ́bọ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọn kò ránṣẹ́ sí i fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò mìíràn tí ilẹ̀ Ọjọ́bọ̀ fi ṣú. Ó ní òun gbọ́ wípé iléeṣẹ́ ológun ń wá ọ̀nà láti ríbi fìdí òtítọ́ múlẹ̀ wípé lóòtítọ́ ni òun jẹ́ oníròyìn tó ń walẹ̀ jìn (investigative journalist). Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ Ẹtì láàárín aago 11 òwúrọ̀ ni wọ́n mú un kúrò nínú sẹ́ẹ̀lì tí wọ́n fi ránṣẹ́ sí Military Intelligence Brigade (MIB). Níbẹ̀ ni ẹnìkan tí ó mọ̀ ọ́n béèrè orúkọ rẹ̀ tí ó fi ní ìwọ ni wọ́n ń fọn rere rẹ̀ nínú ìròyìn. Ṣóyọ̀ǹbọ̀ ní bí kì í bá ṣe ti aráàlú tí wọ́n ké gbàjarè, òun ìbá ṣì wà nínú àhámọ́ láì mọ ohun tó ń ṣẹlẹ̀ nígboro. Fún ìdí èyí, ìyọ̀ǹda ọ̀hún jẹ́ ìyọ̀ǹda ará ìlú. Ìyọ̀ǹda yìí wáyé nípasẹ̀ gbogbo ará ìlú. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ Alámòójútó Orí Omi National Inland Waterways Authority (NIWA) ti rán ikọ̀ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì Emergency Rescue Team láti ṣe àwárí àwọn èrò ọkọ̀ ojú omi merchant boat tí ó dojúdé ní ìpínlẹ̀ Kogi lánàá. Adarí àgbà fún àjọ NIWA, Bọ́lá Oyèbámijí ni ó sọ eléyìí nínú àtẹ̀jáde àná. Gẹ́gẹ́ bí àlàyé Oyèbámijí, ó ní ọkọ̀ ojú omi yìí dojúdé sínú omi ìlú Ebe ní ìjọba ìbílẹ̀ Gúúsù Kúpà, ìpínlẹ̀ Kogi lówùúrọ̀ ọjọ́ Ẹtì àná. Ìwádìí àkọ́kọ́ ṣe àfihàn wípé ọkọ̀ onígi tó ń rin ìrìnàjò lọ ọjà Kàṣà ní ìpínlẹ̀ Niger ni ó ṣàdédé rì látàrí àìríran dáadáa àti àpọ̀jù èrò. Kò sí àkọọ́lẹ̀ wípé ẹ̀mí kankan sọnù. Láti walẹ̀ jìn lórí ohun tí ó fa ìjàm̀bá, NIWA ti gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí iye àwọn tí ó wà nínú ọkọ̀ kí ìjàm̀bá tó wáyé àti ẹní ní ọkọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.